أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعوا إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة. صدق الله العظيم.
ولقد آتينا داود وسليمان علما.
ولقد آتينا داود وسليمان علما. وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين.
Èyí tí ó fàdí ọpẹ́.
Èyí tó fàdí ọpẹ́ wa.
Ó náà ni oore tí Ọlọ́run bá ṣe fún wa.
Ní àlórí tó ń ṣe fún wa.
Látara àáfàá wa.
Látara àfáà wa.
Èyí tí ojú ti rí ojú ti pẹ́.
Èyí tó lójú ti pẹ́.
Ọwọ́ ti kan ọwọ́ ti Orin tí wọ́n tọ́ka sí àwọn gangan ni wọ́n kọ.
Wọ́n kọ́ bẹ́ẹ̀. Èyí tí wọ́n tọ́ka sí ni. Àwọn gangan ni wọ́n kọ́.
Orin ẹsẹ̀ mẹ́ta ni.
ولقد آتينا داود وسليمان علما وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين.
Ọlọ́run ọba wa ó ní àfún Dáúdà àti Sùlẹ̀mánà ọmọ rẹ̀.
Ọlọ́run ní afún Dáúdà àti Sùlẹ̀mánà ọmọ àwọn méjèèjì.
Àwọn méjèèjì a fún wọn ní mímọ̀.
Afún wọn mímọ̀.
Ó wá jẹ́ ìmọ̀ tó ṣe kọ́ sí.
Ó jẹ́ ìmọ̀ tó ṣe kọ́ sí.
Ìmọ̀ tí ó wúlò. Ìmọ̀ yìí tí ò ní dálé ayé rú.
ولقد آتينا داود وسليمان علما.
Àbáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين.
Àlùfáà wa wọ́n ti fẹ́ràn wa tipẹ́tipẹ́.
Àfáà wa. Wọ́n ti fẹ́ràn wa tipẹ́tipẹ́.
Àwọn pẹ̀lú ẹnì kejì wọn.
Àwọn ìlú ẹnì kejì wọn.
Ustazu wa Musa.
Mùsùlùmí wa Musa.
Àwọn ni wọ́n sì kejì wọn jọ náà.
Wọ́n sì kejì wọn.
Wọ́n fẹ́ràn wa púpọ̀.
Wọ́n fẹ́ràn wa.
Èyí tí wọ́n fi parí orin náà.
Èyí tí wọ́n fi parí orin náà jẹ́.
Tí n fẹ́ kọ́ ni kó má dàbí pé mò ń yẹra mi.
Ọmọ dàbí ipa yín rẹ ní.
Àmọ́ mo gbọ́dọ̀ kọ́ nítorí ẹ̀yin akẹgbẹ́ mi.
A gbọ́dọ̀ kọ́ lẹ́sẹ̀ kan.
ولقد آتينا داود وسليمان علما.
Àkókò mọ̀ wípé bó ni ó ti rí nìyí.
وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين.
Ọdún méjì ó dín lógójì. Láti ríra wa.
Tá a ti ríra wa.
Àwọn òhewú, àwọn òhewú, èmi náà òhewú.
Àwọn òhewú.
ولقد آتينا داود وسليمان علما.
Àáfàá wa ò síra wọn lò.
Àfáà wo
وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين.
Ọlọ́run ọba wa ní ká bá wọn dáadáa.
Ọlọ́run ní á bá wọn dáadáa.
A rí wọn dáadáa.
A rí wọn dáadáa.
A tún wá bá wọn ní bíbá àtẹni tó lápáre.
ولقد آتينا لله الذي فضلنا على كثير من عباده المؤمنين.
Àti Sùlẹ̀mánà ọmọ rẹ̀ nígbà tí Ọlọ́run ọba fún wọn ní mímọ̀.
Àti Sùlẹ̀mánà ọmọ rẹ̀. Nígbà tó lọ fún wọn ní àwọn méjèèjì Wọ́n jọ dúpẹ́.
Àwọn méjèèjì ni wọ́n wá jọ dúpẹ́. Ànábì wa Dáúdà àti dúpẹ́ tàkọ́kọ́.
Ó ti dúpẹ́ tàkọ́kọ́.
Lẹ́lẹ́kejì Sùlẹ̀mánà náà tún wá dúpẹ́.
Ẹlẹ́ẹ̀kejì. Sùlẹ̀mánà náà tún dúpẹ́ tiẹ̀.
Ó tún wá ní ọjọ́ tí wọ́n jọ dúpẹ́.
ولقد آتينا داود وسليمان علما وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين.
Nípa báyìí, àlùfáà wa àgbà tí gbogbo wa fẹ́ tì, abáyín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Nípa báyìí, àfáà wa àgbà tí gbogbo wa pẹ́ tì. Báyìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bí mo ti bá yín, inú mi dùn púpọ̀.
Nínú wa dùn púpọ̀.
Àwa abáyín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Báyìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Eléyìí tẹ́ ń ṣe yìí, ìrànlọ́wọ́ Ọlọ́run ọba látọ̀dọ̀ Ọlọ́run.
Èyí tẹ́ ń ṣe yìí, ìrànlọ́wọ́ Ọlọ́run ọba látọ̀dọ̀ Ọlọ́run.
Ẹni tí Ọlọ́run ọba ó gbé dìde fún yín tí ò gbé gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ ṣe, ó yá, ó yá, ó yá, ó yá.
Ọ̀yá, ọ̀yá.
Èwo ló tún ká? Ọmọ tètè bá wa gbé dìde.
Ọlọ́run tètè tì yín o.
Olóríire nìkan ni kó bá wa ṣe àmì rẹ̀.
آمين.
Ọlọ́run ó tètè yàn án tì í.
Ọlọ́run tètè yẹn ti yín.
Gbogbo ọgbà yìí, ẹ̀yin Ọlọ́run ọba jogún rẹ̀ fún.
Gbogbo ọgbà yìí, ẹ̀yin Ọlọ́run jogún rẹ̀ fún rọrùn.
Tálíkì àmọ́ Ọlọ́run ó gbé, Ọlọ́run ò ní jó jẹ́ tẹlòmí.
آمين.
Àlùbáríkọ̀ ọ̀la Qur'an al-azim.
Ọlọ́run Kùránì àti Ẹ ṣé.
Ẹ ṣé púpọ̀. Àmọ̀dùnú yín rèé, Ọlọ́run ò ní jó fọ́ o.
Ọlọ́run ní jẹ́ fọ́ o.
Omi ìbànújẹ́, Ọlọ́run ò ní jó kó bọ́ síbẹ̀.
Omi ìbànújẹ́. Ọlọ́run ní jẹ́ fọ́.
Gbogbo àwọn tí ẹ sì ń kọ́ lẹ́kọ̀ọ́, àdúrà tí àfáà àgbà Sheikh Tajul Adab tí wọ́n ṣe fún gbogbo àwọn àdàbíyà.
Àwọn tẹ́ ń kọ́ lẹ́kọ̀ọ́. Àfà ṣe fún gbogbo àwọn àdàbíyà.
Àdúrà náà, Ọlọ́run ó jò ó tún lápá lára àwọn tẹ̀ ń lẹ́kọ̀ọ́ tààrà.
Àdúrà náà. Wọ́n lápá lára wọn tààrà.
Àdàbíyà náà ní bó wa o.
Àdàbíyà ní bó wa.
Gbogbo mahad àdàbíyà ni wá.
Àdàbíyà ni wá.
Sheikh Tajul Adabi, àwọn ni wọ́n pín àwọn ọmọ kéwú wọn káàkiri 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 níjọ́ náà.
Níjọ́ náà lọ́hùn.
Ní àwọn tó ṣe wípé àwọn ti jáde jáde kí bàbá wa Alhaji Àgbà tó wọlé kéwú.
Bàbá Alájà àgbò ti kó tó wọlé kéwú.
Ẹni tí wọ́n pín sí Ìwó, ẹni tí wọ́n pín sẹ́pẹ́, àwọn tí wọ́n pín sábẹ́kúta, àwọn tí wọ́n pín síbàdàn.
Ẹni wọ́n pín sí Ìbàdàn.
Àmọ́ àwọn bàbá wa Àlìkínlá,
Bàbá Àlìkí.
àwọn ni wọ́n jẹ sí Ìbàdàn nínú ọmọ kéwú Sheikh Tajul Adabi.
Àwọn wọ́n jẹ sí Ìbàdàn. Nínú ọmọ kéwú ṣe.
Eléyìí ló sọ gbogbo wa di àdàbíyà.
Ó sọ wá di àdàbíyà.
Àdàbíyà yìí sì ta gàràngàrà.
Àdàbíyà kéta gàràngàrà.
Àdàbíyà yìí sì sọ̀rọ̀ níbi tí wọn ò bá ti fọ̀rọ̀ lọ.
Àdàbíyà sọ̀rọ̀ bí wọn bá ti fi lọ.
Àdàbíyà máa pa lọ́ọ́lọ́.
Àdàbíyà pa lọ́ọ́lọ́ ni.
Àdúrà tí àáfàá wa ṣe fún gbogbo wa, Ọlọ́run ó jò tètè lápá lára àwọn tẹ̀ ń kọ́
Ọlọ́run lápá lára àwọn tẹ́ ń kọ́.
àtàwọn tẹ̀ ti kọ́.
Àtàwọn tẹ́ ti kọ́.
Ọlá ìyàlẹ́bí wa Muhammad.
Ọlá yẹn ní Muhammad.
Bóni ti rí kò jẹ́ kí n lè sọ̀rọ̀ púpọ̀, ìkánjú ní tìtorí tọ́pìkì tí àwọn akẹgbẹ́ mi fún mi gangan gan.
Ìkájú.
Àmọ́ gẹ́gẹ́ bí àdéhùn, nínú èyí tó parí orin náà wọ́n ní wà Abdul Ghaniyyil mashhur bí Abitawi ba'idun min al-aibi wa khulqil fajir.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ti wí ìjọ náà nù.
Bẹ́ẹ̀ ti wí ijọ́ náà nù ni.
Bẹ́ẹ̀ ti wí ìjọ náà nù. Ẹ wo àtìgbà tí wọ́n ti
Tí wọ́n ti kọrin náà.
Tọ́lọ̀ ń sì mú un ṣe bẹ́ẹ̀. Abáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run máa ṣàlékún dùnú.
Ọlọ́run máa ṣàlékún Yóò máa ṣàlékún fàyàbalẹ̀.
Ọlọ́run máa ṣàlékún fàyàbalẹ̀. Ìrànlọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run pè wá báyìí.
Ọlọ́run pè wá báyìí rọrùn.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé.
Ọlọ́run bá fún yín ní mímọ́.
Ọlọ́run fún yín ní mímọ́.
Ẹ wá dalẹ̀ Ọlọ́run.
Ẹ dalẹ̀ Ọlọ́run.
Àmọ́ àná tọ́lọ́run bá gbé fún yín, Ẹ̀ ń wá ń lò ó, ẹ̀ fi ń ṣàǹfààní fún gbogbo ọmọ mùsùlùmí náà mùsùlùmáàtì.
Ẹ̀ ń lò Ẹ̀ fi ń ṣàǹfààní.
Àbáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àbáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọmọ yín gangan gan tí ó wàá jogún yín, tí ó jẹ́ àgbẹ̀yìn tẹ́yìn ṣe, tí ó ṣe é dájú tí yín lọ, Ọlọ́run tètè fi hàn yín.
Ọlọ́run tètè fi hàn yín.
Gbogbo tẹ́ bí lọ́lọ́run wà ṣe bẹ́ẹ̀.
Gbogbo tẹ́ bí lọ́lọ́run ṣe
Wala la hawla
ولا قوة إلا بالله العلي العظيم.
Fatiha méjì méjì ní ẹjẹ́ àjọ pé.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ ẹ̀ wá ń bẹ pẹ̀lú bàbá, tẹ́ ẹ dúró tì wọ́n, tẹ́ ẹ kún wọn, gbogbo ibi táwọn ọmọ yín náà bá dé, ayé òní kọ̀ wọ́n tì.
Gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ dúró tì wọ́n, tẹ́ kún wọn. Alẹ́ ní òní.
Ọlá ìlú Muhammad.
Ọlá ẹ̀ Muhammad.
Bàbá wa olóyè, Ọlọ́run àṣàlékún ọ̀dùnnú yín. Ọlá Qur'an al-Azim. Gbogbo ẹ̀yin hajj tẹ́ ẹ ṣe yìí, tẹ́ ẹ ń ṣe yìí, gbogbo ọjà tẹ́yìn náà bá dálẹ̀, àwọn ọmọ kéwù tí yín náà, Ọlọ́run ojú wọn lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọlá Qur'an al-Azim. Gbogbo ìyàwó alátòkè délẹ̀, ọmọ olúkúlù kálukú ní ọ̀kọ́ ọ̀kan ní kíláàsì ìbànújẹ́ o.
Kò ní jẹ́ kíláàsì
Ọlá la hawla
ولا قوة إلا بالله العلي العظيم.
Gbogbo àwọn tí wọ́n jẹ́ ògò wẹ́rẹ́ tí wọ́n wà ní ilé kéwú náà lọ́wọ́ lọ́wọ́, Ọlọ́run mọ́kúrú ẹ̀mí wọn o. Ọlọ́run jẹ́ káwọn náà ṣe àṣeyọrí, àṣeyọrí wọn Ọlọ́run wá jẹ́ kó di àṣejèrè. Ẹ̀mí gígùn téèyàn máa wá fi jèrè àṣejèrè, Ọlọ́run kò ṣe wọ́n lọ́ṣọ̀ọ́. Ọlá la haula
ولا قوة إلا بالله العلي العظيم.
Ìṣẹ́jú 10 tó ṣẹ́kù yìí, ẹ̀ wàá fi lọ lórí topic èyí tí àwọn akẹgbẹ́ mi fún mi. Wọ́n ní àìsí dọ́gba dọ́gba lórílẹ̀‐èdè yìí àti àìsí ààbò tó péye, kí ló fà á? Ibo nínú rẹ̀ yìí máa yọrí sí?
Allah.
A'udhu billahi àti sàwùfù. Ọlọ́run ní wa daraba Allahu masalan qaryatan kanat aminatan mutma'innah.
وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة يأتيها رزقها رغدا من كل مكان.
Àpèjúwe Nàìjíríà ó dàbí ìlú kan tí Ọlọ́run ọba tó ṣe oore fún, tí wọ́n wá padà fi ibi sólóore wọn.
Àpèjúwe Nàìjíríà. Ó dàbí ìlú kan tọ́lọ̀ ń ṣoore fún. Wọ́n padà fi sólóore wọn.
Ọlọ́run ọba wá pa wọ́n rẹ́.
وضرب الله مثلا قرية
Ọlọ́run.
كانت آمنة مطمئنة يأتيها رزقها رغدا من كل مكان.
Ìlú tá a wí, ìlú fàyàbalẹ̀ ni, ìlú ọlá ni, ìlú owó ni, ìlú àánú ìní ń jẹ́ tẹ́lẹ̀.
Ìlú àbí ìlú ọ̀yàbalẹ̀ ní, ìlú ọlámà ní, ìlú owó ní, ìlú àánú ní. Ìní ń jẹ́ tẹ́lẹ̀.
Gbogbo jíjẹ mímu wọn Nígbà gbogbo ní máa yọ sí wọn.
Nígbà gbogbo ní yọ sí wọn.
Wọn ò ní tí ìjẹ̀ kan tán kómi ó tó dé.
Wọn ò ní jíjẹ kátá tó mi èdè.
Wọn ò ní iná kan tán kómi ó tó wọlé.
Wọn ò ní jíjẹ tán kátá tó mi ò tó
Wọn.
وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة يأتيها رزقها رغدا من كل مكان.
wọlé fún wa.
فكفرت بأنعم الله فأذاقها الله.
فكفرت بأنعم الله فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون.
Orílẹ̀-èdè wa, ààbò kò sí fún ẹ̀mí mọ́, ààbò kò sí fún dúkìá mọ́.
Orílẹ̀-èdè wa, ààbò kò sí fẹ̀mí mọ́, ààbò kò sí fún dúkìá mọ́.
Kí wá lójó ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Kí ló jẹ́ orí bẹ́ẹ̀?
Nítorí ó rí bẹ́ẹ̀ ni òfin èyí tá ń lò,
Òfin èyí tá ń lò, òfin
òfin èyí tí wọ́n fi lélẹ̀,
èyí tí wọ́n fi lélẹ̀,
èyí tó gbé olè,
èyí tó gbolè,
òfin tó gbé olè
òfin tó gbé olè
tó wá di wípé ń dáwọ́ lóhùn lóró fa
فكفرت بأنعم الله
bàbá yí òfin náà padà,
ẹ yí padà
فأذاقها الله لباس
Nàìjíríà ò ní rójú.
ní rójú.
الجوع والخوف بما كانوا يصنعون.
Orílẹ̀-èdè wa,
Orílẹ̀-èdè wa,
ààrẹ wa ó fẹ́ gba gbogbo ní tálíkà tó há sí ọwọ́ àwọn òbílẹ̀jẹ́.
ààrẹ wa, wọ́n fẹ́ gba gbogbo ní tálíkà tó há lọ́wọ́ àwọn òbílẹ̀ jẹ́.
Bó bá wá gbà á tán, èyí tó jówó tó bá gbà á tán, ó di ilé ẹjọ́.
Tó bá wá gbà tán, èyí tó lówó, tó bá gbà tán, ó di ilé ẹjọ́.
Bí a bá wá délé ẹjọ́, ẹni tó gbé yóò wà nílé ẹjọ́, ẹrù tó gbé ń bẹ nílé ẹjọ́.
Tí wọ́n bá délé ẹjọ́, ìbẹ̀ ilé ẹjọ́, ẹrù tó ìbẹ̀ ilé ẹjọ́,
Ẹrù yìí wọ́n lọ gbé, yóò kó ló ń gbé.
lórí kò ní
Owó tó gbé náà èló ni? Iye báyìí ni. Ilé ẹjọ́ wàá sọ wípé ìwọ tó mú un láti ṣe justice, láti ṣèdájọ́ òdodo nílé ẹjọ́ yìí wà fún, àní figbá kankan nínú.
ìwọ tó mú
Ó lè tọ́ mú olóhùn ló ń gbé, ṣùgbọ́n ká tó gbà wípé ọrí mú nígbà tí ó gbé owó yìí, aṣọ dúdú ló wọ̀ ní àbí funfun?
ó lóun ló ń gbé. Irú aṣọ wo lọ́wọ́ ńgbà tí ó fi gbówó yìí? Ọlọ́run.
Owó tó sì gbé bank to bank ìní owó tó gbé,
Báńkì tó báńkì tó gbé
bọ́tì ni wọ́n tẹ̀ tówó fi kúrò níbì kan bọ́ sí ibòmíì.
ìmọ̀tẹ́ni bòmíì. Ọlọ́run.
Àwa rí i láti bí aláàtì kan sí aláàtì míì ńlá fi mú un. Ẹ̀ ń wá ń bi àwa tá a mú un wípé aṣọ wo lẹni tó gbé wọ̀ nígbà tí ó gbé.
Nígbà tí ó gbé
Bá a bá ti wá láàmú tó ọ̀ tí ì rí mú o,
ọ̀rí mú, ọ̀rí mú,
òfin lọ mú o, ìmúkùmú lọ mú.
ó lọ mú.
Nítorí náà ilé ẹjọ́ wa agbẹjọ́ náà rú, èyí ló wá jẹ́ sábàbí gbogbo àwọn tí ìjọba tòní mú yanyan, wọ́n tún wá rìn wọ́n yan àwọn olè yan níwájú ẹni tó mú wọn rí.
Àwọn olè ń yan, àwọn olè yan.
فكفرت بأنعم الله فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون.
Ọlọ́run
Odidi sẹ́nitọ̀ tó gbé 7 billion ní stéètì wọn nígbà tí ń fi ń jẹ́ gọ́fánà, tó gbé 7 billion.
ìlíọ̀
Wọ́n mú ilé ẹjọ́ sì ṣèdájọ́ wípé ó ṣe ẹ̀wọ̀n ọdún 7.
7.
Ó ṣẹ̀wọ̀n oṣù 6 ló bá àpíì. Ẹ̀yin gbọ́ rí ibi tẹ́lẹ̀wọ̀n ti àpíì.
Ẹgbọ́n rí.
Ó ṣẹ̀wọ̀n oṣù 6, ó sì àpíì. Nígbà tí ó àpíì, wọ́n ní ìdájọ́ tàkọ́kọ́ ó sọ ọ́ dẹlẹ́wọ̀n. Ìdájọ́ tí ó dá. Nítorí náà kó padà sí house kó máa jẹ́ sẹ́nitọ̀ padà.
Ah,
Ìmọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dòní.
Ọlọ́run.
Ìmọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dòní.
Ń bẹ́ẹ̀ dòní.
Òfin tá ń lónìí.
Òfin tá ń lónìí ni.
Òfin tí ò gbé tálíkà.
Òfin tí ò gbé tálíkà.
Tálíkà wá ń lọ lásìkò náà, tálíkà ń lọ. Ó wá mú obì ẹyọ mẹ́ta nígbà látẹ.
Òbí ẹyọ mẹ́ta.
Gbàǹjà wá ní o, àbàtà ní èyí ńlá mọ̀. Ó mú obì ẹyọ mẹ́ta nígbà látẹ. Wọ́n sì mú wọn nà án. Ó wá dilé ẹjọ́ bí tí ń débẹ̀ náà lórí obì kọ̀ọ̀kan. Obì mẹ́ta, ẹ̀wọ̀n oṣù 3.
Ẹ̀wọ̀n oṣù 3.
Obì mẹ́ta, ẹ̀wọ̀n oṣù 3.
Ẹ̀wọ̀n oṣù 3.
Ẹ wo àwọn èèyàn tí wọ́n mú fún kéèsì oríṣiríṣiríṣiríṣi, ẹnìkan ṣoṣo tó ní ẹ̀sùn tí ń lọ bí 20 àbí jù bẹ́ẹ̀ lọ, tí ń kó àwọn lọ́ọ̀yà bí 80 kiri níjọ́sí. Níbo ló yọrí sí?
Níbo ló yọrí sí?
Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí ni wọ́n sì mú un fún. Tálíkà ni kó mọ̀ wọn ara rẹ̀ níbi tá a bórílẹ̀-èdè dé.
Tálíkà ní jòkó jẹ́. Bí a bá dé.
Kí tálíkà ó jòkó ara rẹ̀ jẹ́. Àmọ́ bá alẹ́ nìkan tí ó gbà wá lórílẹ̀-èdè kò sí mọ́ àfọlọ́hun.
Àfọlọ́hun o, àfọlọ́hun.
فكفرت بأنعم الله
Ọlọ́hun.
فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون.
Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀, ẹ gbọ́ Boko Haram, ẹ gbọ́ Fúlàní adaranjẹ̀, àwọn ajínigbé.
Boko Haram. Fúlàní adaranjẹ̀. Ajínigbé.
Ajínigbé tó bẹ̀rẹ̀ yìí látìgbà tó ti di wípé wọ́n ń jíyàn gbé, àtìgbà náà ẹ gbọ́ pé wọ́n dáná lọ́nà Ṣàgámù mọ́.
Ẹ gbọ́ pé wọ́n dáná mọ́.
Wọ́n dáná lọ́nà Abẹ́òkúta mọ́, ẹ gbọ́ mọ́.
Ẹ gbọ́ mọ́.
Bí a bá dáná tí wọ́n sọ ọ̀nà lọ gbáà, tí wọ́n bá dá 50 ọkọ̀ lọ́nà, àwọn dánàdánà yìí agbára káká ni wọ́n fi fún 15,000. Ta ní gbówó rìn mọ́? Àmọ́ bí a bá ti gbé èèyàn ńláńlá kan, wọ́n kọ́kọ́ jẹ́ máa wá ẹ̀ wá ẹ̀ wá. Àfa ẹ̀dàkọ̀ lè jòkó, ẹ jókòó lókù, ẹ jókòó lókù. Fakafarat bí an'amillah.
فكفرت بأنعم الله فذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون.
Ọmọlúwàbí tí wọ́n gbé, tí wọ́n odidi ọjọ́ 2 tẹ̀ fi ń wá, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá pè nọ́mbà rẹ̀ tí ò lọ tẹ́lẹ̀ yóò wá lọ.
Lọ.
Tó àwa la mẹ́ran yín o, a sì tà fún yín ní 20 million. Ẹ máa wá ná ọmọlúwàbí.
Ẹ máa ná.
Ó dẹrin eríso, ẹ máa wá ná, ẹ máa ná.
Ẹ máa ná.
Bẹ́ẹ̀ bá ná débi 6 million tó láwọn gbà, tó ṣe pé 10 million náà fẹ́ gbà lọ́wọ́ yín, wọ́n ní ẹ máa gbé bọ̀. Ẹni tí ń gbé lọ, wọ́n máa sọ̀rọ̀ pé ọba ti bọ́ọ̀lù ẹ̀mí báyìí, ọmọkadà. Àwọn tọ̀hún ó ti mọ, wọ́n ti ní fọ́mátì ní
Àárín wọn.
níbi tí ó gbà kọjá gbogbo. Wọ́n wá gbé 6 million dé tọ̀, wọ́n wá wí pé ràkúnmí lọ rò pé ẹ fẹ́ rà ni. A kàn gbà yí lọ́wọ́ yín náà ni o. Fọ́ yòókù bí ò bá pé ònu ònu.
Òun ẹ̀ ń wò lọ́kọ̀ọ̀kan.
Ònu ònu.
Ṣé ti rí?
Nǹkan kan ò tí ì ṣe é.
Kàkẹ́ tí ì ṣe é.
Bẹ́ẹ̀ bá pẹ́kẹ́ tó mú fọ́ dé ntẹ́ bá bá.
Ntẹ́ bá bá ọ̀dẹ̀rù yín.
Ọlọ́run o.
Ó ti wá di kọ́ńpìnì ní Nàìjíríà dépò wípé àwọn èèyàn kú ti mọ ilé àwọn ajínigbé wípé tó fẹ́ kí wọ́n bá wa jí bàbá wa gbé o.
Kan bẹ lọ́wọ́ ẹ̀.
Iye báyìí làwa sì fẹ́ gbà bẹ́ẹ̀ bá jí bàbá wa gbé.
Yáyé ń ta wọn.
Ti lóde.
Ọlọ́run o.
Kí ló bí?
Kí ló bí èyí?
Ààrẹ wa tòní ó dúró lórí kóun ó gba gbogbo nǹkan ní tálíkà fún tálíkà. Gbogbo àwọn tí wọ́n ń wá Nàìjíríà lọ́fẹ̀ẹ́ láti 1979.
Sẹ́yìn.
Ó gba láńsẹ̀sì owó wọn.
Allah.
Àwọn tó ṣe pé 80 làwọn tí ń wà, ó gba láńsẹ̀sì owó wọn. Nínú àwọn general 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 tó jẹ́ àwọn sójà. Táwọn olóṣèlú ó gbà tiwọn náà.
Bẹ́ẹ̀.
Nínú àwọn olóṣèlú MKO Abiola, April 13, 2018 ni wọ́n gba láńsẹ̀sì ibi tó ń tún wepo.
Ọlọ́run o.
Nígbà tó kù oṣù 2 tí ó pé 20 ọdún tó kú ni ò ti wo epo Nàìjíríà mọ́.
Ọlọ́run o.
Òkú tí ń wa epo.
Òkú ń wo epo Nàìjíríà.
Ẹ̀ ń kíyèsí báyìí, pépà rẹ̀ ń bẹ lọ́wọ́ yín. Àwọn general general wọ̀nyí, àwọn olóṣèlú olóṣèlú títí kan Amẹ́ríkà. Ìjọba Nàìjíríà gbé oko kan fún Amẹ́ríkà pé ibi tẹ́ ti máa wa epo Nàìjíríà rèé. Nígbà tẹ́ bá fẹ́ ṣe ọ̀nà fún wa, à ní fún yín ní cash. Ibi tẹ́ ti máa wa epo rèé. Tán bá wá fún wọn pé tọ̀ ọ̀nà bíi sábẹ́kúta, iye bárẹ̀ mélòó lẹ́rù wípé ẹ wà tí ó fi ṣe ọ̀nà yìí. Tí wọ́n bá wá sọ fún yín pé 20,000 barrel ni, wọ́n sì ní àwọn sójà kan tì wọ́n. Àwọn Amẹ́ríkà ó wà wá 120,000 barrel.
Ọlọ́run o.
Tí wọ́n bá wà tán, wọ́n wà fún àwọn sójà yẹn ní owó kan tasẹ́rẹ́ tasẹ́rẹ́ káwọn ó sá ti sáyìn wípé 20,000 láwà. Wọ́n sì wá 120. Tá bá tún wá sí ọ̀nà wọn ní ṣe é dáa. Buhari wá ní látòní lọ, ọ̀nà tẹ́ ẹ bá ṣe fún wa, iye tó bá jẹ́ ẹ sọ fún wa. Tá a bá lágbára rẹ̀, à á fún yín. Bá a bá lágbára, à á pè ẹlòmíì. Èyí tá a bá wá lágbára tẹ́ bàbá wa ṣe, àwa pẹ̀lú yóò jọ kọwọ́ bọ̀wé. Ọ̀pọ̀ ọdún lọ́nà yóò tó bàjẹ́, àjọ kọwọ́ bọ̀wé. Bọ́nà náà bá wá fi bàjẹ́ ní 25 years, ẹ̀ padà wá tún un ṣe àní fún ní kọ́bọ̀.
Àní fún yín kankan.
Ó gba láńsẹ̀sì lọ́wọ́ wọn. Wọ́n sì jọ kọwọ́ bọ ìwé. Gbogbo àwọn tá a wá wí yìí láwọn tó ṣe wípé ní ọjọ́ tí wọ́n bá ṣàgbákò tó léde ò bá dáa mọ́, ni wọ́n rí àláàtì 50 million níjọ́ kan ṣoṣo.
Níjọ́ kan. Ọlọ́run o. Ọlọ́run o.
Buhari wá sí wọn lọ́wọ́ pé gbogbo tí wọ́n wà yìí kò di ti orílẹ̀-èdè. Àwọn jẹ́nẹ́rà tá a wá wí yìí, wọ́n wá tún fi ibì kan lẹ̀ wípé tó ibi tá a ti máa wá epo ti Nàìjíríà gangan tá a máa fi fẹ́ǹsì Nàìjíríà rèé. Nínú ibi tá epo táwa bá tún wá wà ń ibẹ̀ láti tún wá san owó rìtáyámẹ́ǹtì wọn lóṣooṣù.
Bẹ́ẹ̀ náà wọ́n ti gbà tiwọn.
Wọ́n gbà tiwọn lóṣooṣù. Wọ́n sì ń wà kan ní ọ̀fẹ́. Buhari wá sí wọn lọ́wọ́. Àwọn wọ̀nyí ni wọ́n á sowọ́ pẹ̀lú àwọn Amẹ́ríkà. Àwọn ní Fúlàní adaranjẹ, àwọn ní Boko Haram, àwọn lajínigbé.
Àwọn ní.
Buhari wá lọ Amẹ́ríkà láyé ọ̀gọ̀ǹgọ̀ tó kù ń bẹ̀ tí jẹ́
Trump.
Trump. Àwọn nǹkan sẹ́tẹ̀ ń fún Boko Haram yìí mọ́ fún wọn mọ́.
Ẹ má fún wọn mọ́.
Trump ní àníyé fún wọn títí dìgbà tí wọn náà bá dá ẹ̀tọ́ padà sọ́dọ̀ àwọn ẹlẹ́tọ̀ọ́. Àwọn tí wọ́n jalè.
Jàmá Mùsùlùmí, ìlú wa ń dàrú lọ́tún, ìlú ń dàrú lọ́sì, àwọn á ń ṣépè lé ààrẹ.
Ààrẹ ti
Ṣé ààrẹ yóò ṣe é dáa ní tó gba nǹkan tálíkà kúrò lọ́wọ́ àwọn olè? Náà lẹ́mọ̀ gbọ́ Fúlàní adáranjẹ, lẹ́mọ̀ gbọ́ ọ̀kan tí ó sọ pé àápín táwọn olóṣèlú ń lò, àápín àápín.
á pè é. Wọ́n ń lò.
Àwọn tẹ́ni ká dá dúró yìí, àwọn ọmọ ìyá wa lókè ọ̀yà tẹ́ ní wọ́n máa lọ ọjọ́ 3 péré ni ògbálùbọ́sà wa ni ògbé tìmọ́ tiwa mọ́ làárọ̀ dúdú ara wa yìí.
Ẹ̀rí báyìí.
Tí àwa tá a ló ń jẹ tá a lágbára lè gbẹ́kànga àṣà lè dá dúró fa àdá.
فكفرت بأنعم الله فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون.
Ọlọ́run.
Pépà kan lọ́dọ̀ mi, mo ti jáde kí n tó pè wọ́n wípé tọ́pì wo ni kí n sọ̀rọ̀ lé lórí. The Sun òun ló fẹ́ ka iye àwọn ọmọ Nàìjíríà tí ń fìnánsì Boko Haram. Òfin tá a wá ní gbogbo àwọn tó ń fi Boko Haram yìí yányán pátápátá, kò sí èyí tí ìjọba ò mọ̀ o. Àmọ́ òfin tí ń bẹ tá ń lò, tí ẹ bá rí owó látọ̀dọ̀ tí yín tó bá bọ́ sí àkáǹtì Boko Haram, ẹ lẹ́tọ̀ọ́ láti mú ẹni yẹn o, títí àtẹ ẹ bá rí lọ́wọ́ tiẹ̀ náà tó ná pẹ̀lú Boko Haram. Tẹ́ ẹ bá mú un, bí a bá wú ẹjọ́ mọ́ yín lẹ́sẹ̀ yín lẹ́ tún sanwó fẹ́ ní tẹ́ ẹ mú.
فكفرت بأنعم الله
Òfin tá ń lónìí,
Ọlọ́run. Òfin tá ń lò.
فأذاقها الله لباس الجوع
òfin àbòsí,
Òfin àbòsí là ń lò.
والخوف
òfin yìí Ọbásanjọ́ ló gbé kalẹ̀,
Ọbásanjọ́ ló gbé
بما
kò bá
kalẹ̀.
كانوا يصنعون.
nílẹ̀, òun ló gbé kalẹ̀.
Òun ló gbé kalẹ̀.
Bí Buhari bá mọ̀ wípé òfin ní bẹ́ńlẹ̀ ni kò ní tẹ́rí sí i.
Kò ní tẹ́rí sí i.
Jojúmọ́ ayé ní ìjọba Nàìjíríà ń lọ court
Ojúmọ́
jojúmọ́ ayé. Ẹ wò ó, wọ́n fẹ́ búlọ́ọ̀kù àwọn tí wọ́n ń sanwó fún àwọn Boko Haram yìí náà fi ní kínní NIN.
NIN
Wọ́n ní gbogbo wa ká ṣe é. Tá a bá ṣe é, àwọn kan wà á máa mọ́nítọ̀ gbogbo kọ́ọ̀lù tá a máa ń kọ́ọ̀lù. Èyí tí a bá ti rí i wípé ó sọ̀rọ̀ pé Boko Haram àbí a ní àjọṣepọ̀, ìjọba náà fi wá lo àlùmọ̀kọ́rọ́ láti máa mú wọn.
pẹ̀lú wọn.
Wọ́n tún wá ń ṣe lọ, wọ́n ń ṣe lọ. Mínísítà tó wá mú àbá wá wípé bẹ́ẹ̀ bá ṣe yìí ẹ̀ lè róbìlẹ̀ jẹ́ mú o. Òun ni gbogbo wọn ṣe iná ṣèpàdé lé lórí báyìí wípé káwọn ó yọ ọ́ kúrò.
Káwọn yọ.
Ó ṣe lè mú òfin yẹn wá.
Kò tí ì rí.
Irú àbáwo nu? Wọ́n ti ń fà ní ìbí ọ̀sẹ̀ 2 ní house.
Ìyẹn ọ̀gbọ́.
Ọlọ́run ló mọ ibi tọ́rọ̀ rèé yọrí sí. Torí wọ́n padà wá páńpẹ́ kan tí wọ́n fi kó bá. Bí a bá rojọ́ máa lẹ́sẹ̀ tá ló tún máa ṣépè ní. Wàhálà eléyìí ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ọlọ́run. Ó tó.
Irú ètò yìí, irú ìjọba yìí bó ipò láti ṣe tá a fi ṣàṣeyọrí fàkàfàrà.
فكفرت بأنعم الله فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون.
Ọlọ́run.
Ọ̀nà àṣeyọrí dà, wọ́n bẹ̀ ń kọ́ọ̀tù nísìnyí.
Ọ̀nà àṣeyọrí dá. Wọ́n bẹ́ ń kọ̀tù.
Lórí iná Nàìjíríà tí ìjọba Ọbásanjọ́ ti tà,
Ti ta gbogbo ẹ̀.
Buhari wá débẹ̀, ó fẹ́ gba iná kúrò lọ́wọ́ àwọn tí wọ́n rà á. Àwọn wọ́n fà á láti ìgbà tó ti débẹ̀. Nígbà wá dojú ọ̀gbọ́n gandan, àṣé ó ti tà á fáwọn tó tà á fún for life.
Ọlọ́run. Ọlọ́run.
Kì í wá sọmọ Nàìjíríà nìkan, wọ́n ti wá báàkì ẹ̀ pẹ̀lú àwọn lọ́ọ̀yà, àwọn adájọ́. Ìjọba wa ń lọ kóòtù ní jojúmọ́. Owó tí wọ́n fi tún Nàìjíríà ṣe ni wọ́n fi ń bá ọmọ Nàìjíríà fa kéèsì lójoojúmọ́.
Ọlọ́run o tó tó.
Àwa tọrọ òye, àwa ń ṣépè.
Tọ̀, à ń tún dákun.
Bá a bá sì ṣépèlé ẹni tí kì í ṣe ẹni èpè, bépè bá lọ tó bá rí wípé òun ò gbọdọ̀ mú onítọ̀hún, yóò padà sọ́dọ̀ ẹni ó ṣe.
Yóò rí fásì sọ́dọ̀ ẹni ọ̀sẹ̀.
Fàkàfàrọ̀ sí àná omi.
فكفرت بأنعم الله.
Ọlọ́run tó tó.
فأذاقها الله لباس الجوع
Tálíkà, Ọlọ́run bá ní ẹ fọkàn sí o.
Ọlọ́run ní àfọkàn sí o.
بما كانوا يصنعون.
Kíní pìpẹ́ẹ̀dì jẹ́ ń pé kiri nísìnyí.
Ní iná tí a ń pè.
Ẹ́ nígbà Buhari ní dandan òní ẹ máa lò, ẹ má ṣàbòsí fún tálíkà mọ́. Wọ́n ti wá ṣe àbòsí síbi tí wọ́n ń pín kiri. Bẹ́ẹ̀ bá fi 50,000 tẹ́lẹ̀ fi tẹ́ tí bọ̀ nísìnyí, lẹ́sẹ̀kẹsẹ̀ 15 ti já síbi táwọn fẹ́ kó já sí.
Tì í bọ̀. Wọ́n ti jò ó.
Wọ́n ti parí rẹ̀ bẹ́ẹ̀. Buhari ṣe ń tọ́ ọlọ́fẹ́.
Ń tọ́ lọ fẹ́.
Ààbọ̀ ọ̀fẹ́.
Wọ́n lọ́ọ́ dà.
Ìwọ lọ́sẹ̀ tiẹ̀. Fàkàfàrọ̀ ti bí àná ọ̀nà.
فكفرت بأنعم الله فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون.
Páálí international passport, bẹ́ẹ̀ bá fẹ́ gbà á nísìnyí, oṣù 6 lè mọ́tẹ̀ yín lọ́wọ́.
Ó lè má ti jáde.
Kí ló dé orí bẹ́ẹ̀? Malaysia ni Yorùbá tá a wí yìí ta sí nítorí iṣẹ́ àti ẹ̀.
Ta gbogbo ọ̀rọ̀ Nàìjíríà.
Gbogbo àwọn ọmọ Nàìjíríà tó yẹ wọ́n ríṣẹ́ níbí, wọn ò ríṣẹ́ ṣe ní immigration. Àwọn ti Malaysia ni wọ́n ń ṣiṣẹ́. Tẹ́ ẹ bá wá sanwó fún páálí, bí wọn ò bá tí ì kó páálí wá láti Malaysia, ẹ̀ ń tẹ́ra yín ni. Bẹ́ẹ̀ bá múra, ẹni tẹ́ ẹ lọ́mọ pé kó bá yín ṣe páálí, ẹ̀yìn rẹ̀ ó dọ̀tá, ẹ̀ ṣe bó jàǹbá yín ni. Bẹ́ẹ̀ iṣẹ́ tẹ́ ẹ yàn, ipa rẹ̀ ò ká.
Ipa rẹ̀ ọ̀ka.
Bẹ́ẹ̀ sì gbé ipa bòmíì náà, bẹ́ẹ̀ ti bá rìn.
Bákan náà ni. Ọlọ́run ò tó tó.
Káfà.
فكفرت بأنعم الله فأذاقها الله لباس الجوع والخوف
Ẹ dákun, ẹ dákun, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
بما
Bí mo bá wí tèmi tán, ẹ máa wá jẹ́rìí mi.
يصنعون.
Ẹ má ti jẹ́rìí ní. Jàmá Mùsùlùmí, ní ìlú kan bẹ ní lẹ́gbẹ̀ẹ́
Naija.
Ní Niger State, bàbá fẹ́ Sílẹ̀ tágbà bẹ̀ bọ́ kẹ́ sí Àbújá.
Suleja. Abuja.
Wọ́n ń pèlú yàn ní Májẹ̀. Mo dé Májẹ̀, mo sun oorun kan bẹ̀. Ibẹ̀ ni wọ́n ti ń ṣe làbárì fún mi wípé ìlú kan bẹ nítòsí ń bẹ̀ wọ́n. Àní kọ̀ lù. Ìlú yẹn, àwọn tírélà bíi 6 wọ́n páàkì sí títì. Tó bá ṣe sàá, ẹlikọ́pítà dé. Tóun bá ti dé, ọwọ́ kan náà ní gbogbo wọn yìnbọn. Bí a bá ti yìnbọn, gbogbo kálukú ó sápò lù ú. Màálù wọn wọ̀ ní tírélà, àgbo wọn wọ̀. Bí tírélà bá kún, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá wọ ilé gbogbo wọn, gbogbo owó tí a bá bá ó di wọ̀. Àwọn awálẹ̀ kínní wọ́n lọ, àwọn awálẹ̀ kejì ń kò délẹ̀ kẹta tí wọ́n wá olóògùn tí ń bẹ ń lù ú kí ẹlikọ́pítà wọn ó gbéra. Oyin, àwọn oyin dé, oyin.
Òyìnbó.
Ó dẹ oyin sí wọn.
Ó dẹ oyin sí wọn. Àfáà kè gbéra tán tí wọn lójútu ẹ̀ mọ́.
Ní ẹ bá họ àwọn àgbààgbà, àwọn á lọ lè ránṣẹ́ sí àwọn ìjọba pẹ̀tọ̀, ọkọ̀ yín kan jábọ́ sí ìlú ẹ̀, wá wò ó. Nígbà wọn wò ó, orúkọ ẹni tí wọ́n bá ń bẹ̀, retired general kan tó ti jẹ́ head of state rí ní Nàìjíríà tó jọmọ Niger, ọkọ̀ rẹ̀ ni. Babangida kọ́ o.
Babangida kọ́. Babangida kọ́.
Fakafarot bí àná
فكفرت بأنعم الله.
Ọlọ́run tó tó.
فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون.
Allah.
Torí tí ò bá ti dá báwọn ibi tẹ́ ẹ mọ rò ó sínú.
Bẹ́ẹ̀ ni, nígbà tó náà dá
Nígbà tó ṣe pé ẹ̀yin náà ẹ mọ gbogbo ẹ̀.
Ẹ má gbogbo ẹ̀. Ó tún kọ́.
Òun kọ́ o.
Èso òun.
Ẹ̀yìn sí.
Ẹni ó bá tún jẹ́ head of state tó sì wá ní Niger.
Ẹ̀yin náà máa rò ó.
Òní. Wọ́n padà wá yẹ̀yàn wá lè bá arọ́kọ̀ yìí.
Arọ́kọ̀ yìí.
Àkànní máa wá, báyìí báyìí ló ṣẹlẹ̀, báyìí báyìí ló ṣẹlẹ̀. Àmọ́ ńgbà tó wàá wo bí ọkọ̀ ó kọ yín náà bá ń ó ní ó ó ó ó lóòótọ́ ni, lóòótọ́ ni, òun ti tà á ti pẹ́.
Ó ti tà á ti pẹ́, ó ti kúrò ní kí àwọn.
Kò wá mọ àwọn tó tà á fún.
Ọmọ àwọn tó tà á fún alẹ́ lọ́tà.
Nígbà tí ẹni general tó jẹ́ head of state rí tí ń ṣerú sẹ́yìn fúnra rẹ̀.
Fúnra ara rẹ̀.
Kẹwàá wo wọn. Gbogbo àwọn tí wọ́n mú fún Boko Haram láti dọ́tán tí mú wọn àti ìrígbọ́ ìkan tí ẹnìkan wọ́n sọ pé Mahmudu ìwọ ni.
Wọ́n ní
Gbogbo àwùjọ mẹni tí í ṣe ẹ́ Rashidi ìwọ ni àti ìgbọ́rí.
Ọ̀sẹ̀lẹ̀.
Àwọn tí wọ́n ń kó wá ṣiṣẹ́ yẹn, wọn kì í ṣọmọ Nàìjíríà.
Ní sọmọ Nàìjíríà.
Fúlàní adaranjẹ̀bí wá sì mú wọn tí wọ́n dírẹ́sì bí Fúlàní. Ẹ padà rí wípé wọ́n ṣe make up tí àwọn sọ́jà bá gbá wọn lẹ́nu báyìí, kí ní tíkè tí wọ́n fi kún ojú wọn tó wà ló sì sí mọ́ wọn lọ.
Sí.
Kí ló kọ́ yóò gbé jọ?
Fúlàní John.
Àwọn nítorí yìí à ń lọ lè pa wọ́n nígbà à ń pa wọ́n káàkiri, àníṣe àfikàpín. Kásáfún kásáfún.
Kápẹ́ kápẹ́.
Alẹ́ títí àwa lè gbẹ́ gọ́ta lẹ́yìn ká débìlà ká yan ká sì gbéra wa ní nǹkan àjẹ́ kí la tún mọ̀ sí. Àbí bàbá nínú ara wa.
Inú ara wa.
Nítorí náà, ìjọba tí wọ́n ń bẹ̀ ń bẹ̀ yìí ní lọ́wọ́lọ́wọ́ yìí nísìnyí, ebi ń pa ọmọ Nàìjíríà bí ebi ò mọ̀ pa wá. Bí ń bọ́ bá ti rí ni ẹwí, ebi ń pa wá bí ò mọ̀ pa wá. Ẹ wo ebi ìjọba tí ń bẹ̀ ń bẹ̀ yìí, 2017 ní ìjọba Buhari fún gbogbo stéètì kọ̀ọ̀kan ní 2.5 billion wípé ẹ lọ lè gbé ráìsì.
Gbé o.
2.5 billion, ẹ lọ gbin ráìsì. Nǹkan méjì ló rò tó fi ní kẹ́gbìn. Ìkíní ni wípé dọ́là ń gbówó lórí lójoojúmọ́. Kí ni ń fà á? Wọ́n ní tójú máa rí bẹ́ẹ̀ ni wípé ráìsì tá à ń lọ lè ráìsì lọmọ Nàìjíríà ń jẹ jù. Wíwá lọ lè máa rà á nílé òkèèrè pẹ̀lú dọ́là ni. Ìfi dọ́là rà á yìí ń wá ń jẹ́ kí dọ́là ó máa Kí wàá la lè ṣe sí orí pé báwa fún ara wa bá ní ráìsì tí a lọ lè nílé òkèèrè mọ́, tá a bá ní àgbẹ̀ Nàìjíríà fúnra wọn náà ó di olówó, dọ́là yóò tún wá wálẹ̀.
Ga.
Bí dọ́là bá sì ti wálẹ̀, gbogbo ọjà ló dẹ̀.
Ó dà state kọ̀ọ̀kan 2.5 billion rèé, kò wá mọ́ lérí wípé state tó bá pọ̀ jù owó rẹ̀ gbọ́dọ̀ pọ̀. Ó fún wọn equal.
Iye kan náà.
Iye kan náà ló fún gbogbo 36 states. Látìgbà náà títí di gbogbo ọdọọdún tí a bá wá ṣe budget, wọ́n tún wá fún wọn lówó pé èyí tẹ́ fi tọ́jú Oko.
oko yìí ni.
Ṣé kébi ó lè bá àpá Nàìjíríà níjọba wá fi ṣèyí? Àwọn Lagos State wọn láwọn onílẹ̀ táwọn lè dáko sí, wọn lọ ra lẹ̀ ní Kebbi State. Bí ráìsì wọn ti wá wọ̀ ní Èkó lọ́pọ̀ yanturu gbé wọ̀ ní Èkó àwọn ẹlẹ́nu. Ti Kwara ní ìmọ̀ ibi tí wọ́n dáko sí, àwọn èèyàn mi lè mọ̀ bẹ̀. Kó tiẹ̀ wá jẹ́ pé 2.5 billion ẹ̀yọ kan ṣoṣo ni wọ́n bá fi dáko, ṣé gbogbo Nàìjíríà ò ní benefit?
Ọlọ́run.
Kó jẹ́ ẹyọ kan ṣoṣo kí wọ́n sì lo 2.5 b tí ì ṣe mílíọ̀n bílíọ̀n kí wọ́n sì lò ó, tí gbogbo Nàìjíríà ò ní benefit? Àwa wá ń ṣépè lé ẹni tí kì í ṣe ẹni èpè.
Tẹ́pẹ́ ọ̀yẹ́.
Pé ha, àsìkò rẹ̀ lébi ń pa mí báyìí, àwa ń ṣépè. Ibi tóun ń lọ, gbogbo àwọn olóṣèlú tí wọ́n jọ ń ṣe mítìn pátápátá, àwọn kẹ̀yìn síbẹ̀.
Kẹ́yìn síbẹ̀ ni o. Dáadáa rẹ̀ Ọlọ́run ló gbogbo.
Ẹ̀mí rẹ̀ Ọlọ́run ní òjò tí ìjà.
Allah, Ọlọ́run ni o.
Iye ìgbà tí wọ́n pa àwọn náà ni wọ́n mọ̀. Lọ́fẹ̀ẹ́ kan wá sọ wọ́n pé bá a bá ní kọ́ ọ kú Tọ́ ọ kú bá a bá ti ṣe àṣeyọrí.
Tọ́ọ̀kú. Àwọn bẹ́ẹ̀ nù.
Fakafarat bi an'amillah.
فكفرت بأنعم الله فأذاقها الله لباس الجوع والخوف
Bàbá ní a máa sọ nìṣó.
بما كانوا يصنعون.
Bàbá ní ká máa sọ nìṣó. Ẹ mọ̀ wípé nǹkan ti ṣe. Àmọ́ nǹkan méjì ní àfọ ní àgbíyelé tálíkà, ọ̀nà méjì náà ló kù sí. Èkíní, tí tálíkà bá fẹ́ máa bẹ̀rẹ̀ o, tí tálíkà bá fẹ́ wà á rí o, ẹ gbàgbé nípa ìjọba pé ìjọba kan ní òjò dáa fún yín, ẹ gbàgbé, ẹ kọjú sọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run. Akọjú sọ́dọ̀ Ọlọ́run ọba.
Ẹ kọjú sọ́dọ̀ Ọlọ́run. Tẹ́ ń bá ń fi ẹ̀mí sí i wípé lágbájá ti débẹ̀ tèmi ó dáa fún òfin tí ń bẹ yìí. Ẹni rẹ fẹ́ ṣe ń re, ṣùgbọ́n constitution ò gbé, kò sí nínú rẹ̀.
Ọlọ́run.
Kò sì wá lè yí padà, kò tó bẹ́ẹ̀. Kí ni òjò tó bẹ́ẹ̀? Ó ti kàmpé wípé òun ó gba gbogbo nǹkan ní òun ó ṣe ìjọba Nàìjíríà fún ọdún 4 gbáko, òun ó sì darí Nàìjíríà, òun ó sì gba gbogbo nǹkan Nàìjíríà tó há sọ́wọ́ àwọn alábòsí. Òun ó bá wá gbà á náà, òun ó gbà á pẹ̀lú òfin Nàìjíríà. Láì mọ̀ kófin kẹ̀yìn síbi tí òun kọjú sí.
Ọkọjú sí. Ọlọ́run o.
Ó bá wá ní mo fẹ́ yí padà kí n lè rí tèmi ṣe, àní no. Nígbà tó campaign jọ sí òfin Nàìjíríà ló lọ fẹ́ fi darí Nàìjíríà.
Allahu Akbar.
Fìtínà la kó sí. Ó tí tálíkà ní òun ni kádàrá wa, kádàrá wa tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tó fi pẹ́ lọ́lọ́run bá ní yóò dáa fún gbogbo mọ́ dáa fún. Ó kù tá a nínú. Lẹ́yìn kádàrá kò sí òkú fún tálíkà mọ́. Àfi tálíkà tí ń bá ń tara rẹ̀.
Tótó rẹ̀ Ọlọ́run.
Lẹ́yìn kádàrá Ọlọ́run
Lẹ́yìn kádàrá Ọlọ́run.
ó bù kò sí mọ́.
Allah.
Yahoo Ká máa lọ lè já owó olówó billions ẹni ẹlẹ́ni tá a mọ̀, ẹni ẹlẹ́ni tá a mọ̀ rí, ká já owó rẹ̀ sọ́dọ̀ tiwa.
Yahoo.
Tó bá a mú nínú Islam. Ẹ̀dá níbi níbẹ̀rẹ̀ ni o, Ọlọ́run níbi yín o.
Sọ́ba
Tó bá a mú nínú Islam. Ẹni lọ́lọ́ ló.
ẹ̀yìn lọ ló.
Tó bá a mú. Tó bá a mú.
Ọlọ́run o.
Àwọn tí wọ́n wá ń mú àwọn wọ̀nyí, tí wọ́n wá ń mú àwọn tí wọ́n ń ṣe irú iṣẹ́ yìí, àwa sọ àwọn kan wípé kí wọ́n lọ lè dàlúrú, wọ́n pe EndSARS. Àwa rẹ̀ nìkan tó sponsor wípé end fraud, end 419, end jìbìtì.
Yahoo.
Ẹ wo orílẹ̀-èdè táwọn ọmọ kékeré tí ò tí ì ṣiṣẹ́ rí ń wá ń lo káàtì yálàyà rẹ̀ tí ò tí ì níṣẹ́ ní ọwọ́.
Ọwọ́.
Wọ́n ní EndSARS. Inú wa wá ń dùn. Táwọn kan jalè ẹ̀wọ̀n ọ̀dà ẹlẹ́fẹ́ EndSARS wípé wọ́n ń pààyàn. Ẹ̀yin náà tẹ́ wá ní wọ́n ń pààyàn, ẹ wá gbé ọlọ́pàá sínú
Wíbẹ̀rù.
wíbáìrò, ẹ wá gún, ẹ wá sun níná.
Ọlọ́run.
Ẹ̀yin ò pààyàn o. Ẹ wá dé ṣọ́ọ̀bù eléyìí, ẹ jí nǹkan rẹ̀, ẹ dé tọ̀hún, ẹ fọ́,
Ẹja. Fọbáńgì.
ẹ sì láwọn kan ń jalè. Ṣé eléyìí ń túmọ̀ sí pé bóni Nàìjíríà bá burú, ọ̀la Nàìjíríà ń bọ̀ wá dáa ni?
Ọlọ́run o.
Ọ̀dọ́ tá a wí pé bí wọ́n bá rí ìyà tó jẹ bàbá wọn, rí tí wọ́n ó pé wọ́n tún nǹkan ṣe, àwọn náà wá ń gúnyàn lódò.
Ee, àwọn ọ̀la.
Nígbà yẹn lèyìn ó ṣẹ̀ṣẹ̀ máa wá fọkàn sí wípé tí yóò dáa túrú ìjọba láì ní jẹ́ pé túrú Ọlọ́run àti kádàrá tó bá gbè yín.
Ọlọ́run o.
Fakafarat.
فكفرت بأنعم الله فأذاقها الله لباس الجوع والخوف
Tó tó
Ìṣẹ́jú méjì tó kù.
yìí náà ni.
بما كانوا يصنعون.
Àwọn sọ́jà tí ìjọba bá wá yàn lọ pé Boko Haram, ẹ fèsì wọn.
Fèsì wọn.
Fúlàní adánájẹ, ẹ fèsì wọn.
Fèsì wọn.
Àwọn ajínigbé, ẹ fèsì wọn. Tó bá dé 5,000 ìjọba bá ń san fáwọn tí wọ́n wà ní Barak, ìjọba wọn ń san 50 fún àwọn tí wọ́n ní kó lọ ojú ogun yìí. Àwọn ọ̀tá àjọba tí wọn ò jẹ́ wọn wa epo mọ́, tí wọn ò jẹ́ ó rí aburú yìí ṣe mọ́, àwọn náà tún wá pe àwọn ọ̀gá wọn pé gbogbo iye ọmọ tí wọ́n fún yín, àwa ó mọ fún wọn ní hundred hundred thousand lóṣù. Kọ ẹ̀yìn wọn sí ibi tíjọba kọjú yín sí i.
Ọ̀ọ́ Ọlọ́run o.
Dépò wípé orúkọ ẹni tó bá jẹ́ akíkanjú nínú àwọn tí wọ́n dúró ń do wípé àwọn finish Boko Haram, orúkọ rẹ̀ ó sì ti gbọ́dọ̀ Boko Haram. Kébí a bá ti dé tẹ pàdé tẹ bá ní salam, ẹni ó bá ti wẹ̀yìn ẹ finish ẹ̀.
Ẹ fínísì ẹ̀. Ọlọ́run o.
Bẹ́yìn ò bá ní ṣòfò ọmọ rẹ̀ àsìkò sí yóò wí pé kó lóun fẹ́ ṣe sọ́jà o. Ẹni tí ò bá ní ṣòfò ọmọ tiẹ̀, kó jẹ́ arójútu jákujàku yìí kákó tó pọ̀ mọ̀ mi ó sì sọ́jà o.
Ọlọ́run o.
Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ẹbí yìí, àwọn náà ló mọ̀ wá gbé ètò ààbò mẹ́hẹ, àwọn náà máa pariwo.
Wọ́n tún máa lábòsí.
Buhari lòun fẹ́ délé, ọjọ́ tó wá lòun fẹ́ délé, Ń délékè tí ìsinmi wọ́n lọ lè kó àwọn ọmọ ọlọ́mọ ní skul. Òun wá múra kankan, ó fẹ́ lọ lè wo skul yẹn. Àwọn intelligent tí wọ́n ń bẹ pẹ̀lú rẹ̀ wá ní má lọ.
Wọ́n lọ.
Obìnrin lọ́wọ́ ni ó lè jẹ́ pé wọ́n gangan ni target. Pé bàbá ṣèyí yóò bó wọn débẹ̀.
Yọ kàlà.
Wọ́n lọ. Ó wá lọ lè wo àwọn màálù rẹ̀ tó fi lé pẹ̀tọ̀. Màálù ẹ̀ kú kalẹ̀ o. Orílẹ̀-èdè Nàìjíríà ni ò tí ì dá mi lóhùn o. Ọkàn mi ń bẹ pẹ̀lú yín, àwọn màálù náà jùrù.
Ojú wọ́n jù sí.
Ló bá di àwọn tí wọ́n ṣiṣẹ́, olórí tó láàánú, wọ́n sì di àwọn ọmọ báyìí gbé. Ó wá lọ lè wo màálù. Aburú tí wọ́n fẹ́ tàkúté tí wọ́n fi
Ṣe tí wọ́n rí ṣe tí wọ́n dẹ kalẹ̀ fún Ọlọ́run.
bẹ́ẹ̀ tí máa gbọ́ gbogbo ẹ̀nu lásìkò tá a wà yìí, ìró ìbànújẹ́ lókùn tẹ́ ẹ máa gbọ́ o.
Tó tó rí Ọlọ́run o. Tó tún
Kálukú ni kó mú tẹ̀sùbá rẹ̀.
rẹ̀ ó dúró dé.
Kúkú ṣe ṣùgbọ́n sàlámẹ́lẹ̀ ń jẹ́ ya sàlám ya sàlám ó ṣe sàlámù qawlan min rabbih, sàlámù qawlan min rabbih. Àkànjáde ni àmọ́ bí a ti kó o.
Ọlọ́run. Gbòǹgbò ní sọnù yìí ká tó wípé rẹ̀ léwé.
Subhana rabbika.
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Allahu Akbar.
Ikú má pa lábò tó ń jẹ Gàníyù. Ikú má pa lábò tó bó lè pẹ́ fún wa.
Ẹ̀ ń bọ̀ lè ilá fi Quraish kájọ ké mẹ́rin mẹ́rin. Orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run kò fi wá láyà balẹ̀.
Ọlọ́run kò fi wá láyà balẹ̀.
Kò kúkú sí tí kò àwọ̀ Ọlọ́run ká.
Kò sí o.
Ọlọ́run kò fi wá láyà balẹ̀.
Ọlọ́run fi wá láyà balẹ̀.
Gbogbo àwa táwọn ń gbébí, Ọlọ́run mọ́jà arìn àyànrá.
Ọlọ́run má jẹ́ aráàlú rá o.
Tó bá dijọ́ míì tá a bá padà wá, Boko Haram ẹni tó dá alẹ̀ ẹ̀ mọ̀, tó sì torí ẹ̀ dá alẹ̀ ẹ̀ mọ̀.
Ẹ mọ̀. Ẹ gbọ́ ọlọ́jà máa bẹ̀rẹ̀. Lílàfi lílàfi.
Àwọn tí wọ́n kàwé ọ̀fẹ́ tí Nàìjíríà tó lọ́fẹ̀ẹ́ yìí náà ni. Lè ìlà fi Quraish mẹ́rin mẹ́rin. Ọlọ́run má wo báwa ti rí o. Bí lè ìlà fi bó ṣe tó lọ́dọ̀ rẹ lọ́wọ́ àti bí Ọlọ́run ti ṣe tó ní ọ̀fi gbà. Lè ìlà fi.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف ليعبدوا رب هذا البيت الذي يطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي يطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي يطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي يطعمهم من جوع وآمنهم من خوف.
Tí mo bá wá ju fèrè lẹ̀ tí n bá ń lọ, mo fà Nábì wa Muhammad yìí.
صلى الله عليه وسلم.
Kìí ṣe tàfojúdi o, kìí sì ṣe ti ìpèrè ẹni ní nǹkan. Aago 11 ńlá jáde ńlé ká tó débi láago 2:30. Aago 3 ni mo sọ pé a kò ní ibi tó sẹ́mi tí mo wá dé láago 2:30, mo gbọ́dọ̀ sọ pé 3 ni mọ́, 4 tí wàá kọjá báyìí. A sì fẹ́ kí tìtọ̀ òun náà ó bàjẹ́. Mo fà nínú Muhammad bẹ̀rẹ̀.
صلى الله عليه وسلم.
Mo bá ti kí àáfàá mi tí mo sì yọ ọsẹ̀, mo fọlọ́wọ́n ba bẹ̀yìn o, ẹ má jẹ́ kẹ́nìkan kan ó sì mí o, kí ìjókòó mọ́ yí padà. Ẹ dákun, ẹ má jẹ́ kí anybody ó sì mí. Ìmọ̀nà àti wá ni, àmọ́ mo ti mọ̀nà àti lọ.
إن شاء الله.
Mo fà nínú bẹ̀yìn. Subhana rabbika.
صلى الله عليه وسلم. رب العزة عما يصفون وسلام على المرسلين.
Alhamdulillahi rabbil alamin.
Ẹ bá tó bá ń gbé Ọlọ́run tóbi dáadáa.